Bí wọ́n ti ṣe rí nílùú Saudi tòun tàdé ànábì lórí ìyẹn Màkàwíyà, bẹ́ẹ̀ ni ariwo ńlá ti sọ lórí ẹ̀rọ ayélujára.
Pàápàá lórí fọ́tò tó yà ní mọ́ṣáláṣí ànábì nílùú Mọ̀dínà lábẹ́ tẹ́ǹtì agbòòrùn ńlá tó yàtọ̀ gédégédé bó ti ṣe wà káàkiri.
Bí àwọn kan ti ṣe ń wí, bẹ́ẹ̀ ni wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́. Ìbéèrè tó sì ń ṣe ọ̀pọ̀ léèmọ̀ ni pé, àbí wòlíì Délé Ògúndípẹ̀ tó ní ṣọ́ọ̀ṣì Genesis Global ti di mùsùlùmí ni? Nítòdodo, gbogbo ẹni tó bá ti dé Saudi, tó wọ mọ́ṣáláṣí ànábì ní Mọ̀dínà, tó gbìyànjú dé Mẹ́kà, tó wọnú Kaaba, tó gbé aṣọ àràmì, orúkọ kan táwọn Lárúbáwá àtàwọn tí wọ́n bá jọ pàdé níbi ìjọsìn ń perú wọn ní arìnrìn-àjò mímọ́, ìyẹn Aláàjì.
Bẹ́ẹ̀ Màkàwíyà tí ọkùnrin wòlíì dé tí kinní ọ̀hún yẹ dáadáa ló mú àwọn mùsùlùmí máa jó, tí wọ́n sì ń sọ pé dájúdájú Wàsíù ìgbà kan tó padà wá di wòlíì ìṣẹ̀lẹ̀ ti déwájú ànábì gbangba ọ̀. Ṣá ò kí àríyànjiyàn ó kàn má máa lọ, wòlíì Délé Ògúndípẹ̀ Genesis Global ti bá ìwé ìròyìn Punch olóyìnbó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tó gbé dé Mẹ́kà òun Mọ̀dínà àti ìrírí ńlá tó bá pàdé nílé Olúwa. Wòlíì ní kì í ṣe pé òun fẹ́ di mùsùlùmí tàbí ọ̀rọ̀ fífi ẹ̀sìn wí ara wọn ló mú òun lọ sí ìlú mímọ́ yìí, bí kì í ṣe ìrìn àjò ẹ̀mí tó wọ òun lọ́kàn. Ìdí ni pé òun fẹ́ ní àgbọ́yé ẹ̀sìn àti ìwà gan pẹ̀lú. Láfikún, wòlíì Genesis ṣàlàyé bí ìrìn àjò ọ̀hún ṣe lọ nílùú Mọ̀dínà. Ó ní ìlú àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ nílùú ọ̀hún látàrí ìgbé ayé ìrọ̀rùn tí àwọn aráàlú yìí fi ń bára wọn lò. Ó fi kún un pé wọ́n ní sùúrù pẹ̀lú ìwà ìtẹríba lẹ́yìn tó jọ òun lójú gan. Èyí tó jẹ́ ìyàlẹ́nu jù ni pé bí àlàáfíà ṣe jọba nílùú Mọ́kà, nílùú tó jẹ́ ọgọọgọ́rùn-ún mílíọ̀nù èèyàn ló wà níbẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, síbẹ̀ kálukú ń ṣe ìjọsìn rẹ̀ láìsí wàhálà. Ó tẹ̀síwájú pé èèyàn ẹlẹ́yàmẹ̀yà ló kún ìlú yìí tí àwọn kálukú gan ò jọra. Bẹ́ẹ̀ bákan náà ni kálukú ń ṣe ìjọsìn fọlọ́run ọba. Èyí fi hàn wípé ìjẹ́ ọmọ ènìyàn ju ẹ̀sìn lọ àti pé ọ̀rọ̀ ẹ̀sìn yẹ kó sọ èèyàn di ọ̀tá ara wa. Lábẹ́ bẹ́ẹ̀ ni wòlíì ti sọ̀rọ̀ nípa nǹkan táwọn èèyàn ń sọ pé ìrìn àjò ẹ̀sìn lòún bá lọ. Wòlíì fèsì pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àgbáyé ló fún kálukú láǹfààní láti ṣe ẹ̀sìn tó bá wù. Ó ní ìṣọ̀kan ló yẹ ká máa fi bá ara wa lò. Bẹ́ẹ̀ ló rọ àwọn olórí ẹ̀sìn kí wọ́n yéé tako ara wọn mọ́. Ó fi kún un pé ọwọ́ wọn ní ìṣọ̀kan orílẹ̀-èdè yìí wà, nítorí náà kí wọ́n máa tún un ṣe, kí wọ́n má dàrú, kí ìṣọ̀kan lè jọba lórílẹ̀-èdè yìí.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ. Ohun tó lè gbéyàn dìde, tó máa múyàn kúrò nínú àṣìṣe, ó pọ̀ ń bẹ. I am confirming Alóore TV. The more you know, the better you become. Alóore TV.